Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì kéde síta láti kí ọmọ rẹ̀ Tádéníkàwọ́ kú ayẹyẹ ọjọ́ ìbí. Tádéníkàwọ́ pé ọmọ ọdún kan lórí èèpẹ̀ lónìí, ó sì tún dúpẹ́ lọ́wọ́ aya rẹ̀ Olórí Naomi Ṣílẹ̀kùnọlá. Tádéníkàwọ́ kú ọjọ́ ìbí òní, kò sì kú ayẹyẹ òní. Ọlọ́run á jẹ́ ó dàgbà kó ju bàbá àti bàbá àti bàbá àti bàbá àti bàbá àti bàbá lọ. Facetv Africa ló ń kí yín.
Iṣẹ́ agbára rẹ̀, iṣẹ́ tí tóbi yẹyẹ ló wà. Kò tí ṣe iṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe é láṣẹ pé yẹyẹ kò tí ṣe iṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé kò tí ṣiṣẹ́. Yẹyẹ kò bàbá ṣe é láṣẹ pé kò tí ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Oṣù tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Oṣù tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo ayé ọmọ ẹwà bá mi yọ̀. Oṣù tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Oṣù tuntun láyé mi kò dáwọ́ dúró. Ìwọ lẹni báyé ti rò. Gbogbo kò lè dá ọkùnrin ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olúmọ̀rú ló ń bá mi ṣe. Ìwọ lẹni báyé ti rò. Yẹyẹ ló wà olórí. Aya kábíyèsí olórí ayé. Ó ti mú mi gbàgbé kọ́lẹ́ ìbànújẹ́ gbàgbọ́. Ó ti mú mi gbàgbé mọ́ bàbá. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá ọmọ, bàbá olórí. Àná olúwa, àná ríríṣà. Máa jọ gbà lọ, olúwa. Kábíyèsí ọlọ́njọ́ máa jọba lọ. Máa jọba lọ, olúwa. Kábíyèsí ọlọ́njọ́ máa jọba lọ. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye òwò. Máa jọba lọ, olúwa máa jọba lọ, máa jọba lọ. Yẹyẹlúwà olórí ayé ọjọ́ second. Ayé níta ọdúnwùsì. Olórí máa jọba lọ, olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní.
This to you on the occasion of your naming ceremony of your son. So, and what we have done today is we have been able to give free drinks outside, while also inside. And what we have been able to do today is while outside, we have been able to sample the drinks to our community in Ife, and also in the hall also here, we've been able to offer people cocktails with our blend Origin bitters and then Origin Abacha. Yes, and then just like I said, so once again, sir, on behalf of Guinness Nigeria PLC, we the bitters, we brought this token on the occasion.
It contains African extract that enables. No, it's not. It's not as if it's better, but it's a variant of the origin. Just like you have origin milk,
Máa bọ̀.
and then we have this token, which is
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
inscribed on it, which is a token for guests.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní wọn àti mọ̀ yín tẹ́lẹ̀.
And also, we've been able to sample drinks to our community outside during the day. And also in the hall here, we have cocktail and everything much more free, and then everybody enjoying it. And then also people outside also get inside. All right.
Ah, please, please, cameraman. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní kété tí wọ́n ti ṣe lè tán, Olùdáre wọ́n máa tẹ̀síwájú láti máa kọrin. Okay, sir. Okay, sir. Okay, kábíyèsí ní kí n announce Alhaji Musbaudeen BKBK. Kábíyèsí ní BKBK fẹ́ sọ̀rọ̀.
Kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, bàbá mi ọ̀jájá nílé, ọ̀jájá nílé, ọ̀jájá lóko, sọ́wọ́n náà bí ọ̀tọ̀ ojúdá, ọmọ àlè dọ́mọ ọkọ o, ọmọ àlè dọ́mọ ọkọ, nítorí bàbá tiwa wọ́n pè wá lọ ọmọ àlè, ọmọ àlè dọ́mọ ọkọ. Bí ike kò wáyé rí láyé, ọmọ tuntun lórí ìtẹ́, ó tó dákùnrin tiwa, àdúgbò lọ́wọ́ Olúwa. Wọ́n sáré orí wọn bínú orí kábíyèsí kọ̀ọ̀kan rárá. Mo dúpẹ́ náà gbogbo yín ẹ̀ ní kòkó. Kábíyèsí lẹ́yìn gbogbo yìí ẹ̀ ní sílẹ̀ ní àkàrà. Olúwa tó yìn, Olúwa tó yìn, Kọ́ládé ìyálájọ́ àbíwọ̀ táwọn ẹgbẹ́ ní ìyálájọ́ àbábá irú mọ̀lẹ̀ láàrin àwọn obìnrin tó lágbára. Ó ṣe o, ogún àdó ti bàbá ní gbogbo ìgbà. Ogún àdó ti Adéyẹyè Ẹnìtàn Ọ̀jájá ní kí n kí o. Bàbá ló ṣe o, wọ́n láwọn lù ọ́ lọ́gbẹ̀ẹ́nu, wọ́n ló ṣe gidigidi. Lẹ́yìn ìkómọ yìí, gbogbo wa pátá àdédẹ́ni àgbẹ̀rẹ̀. Kábíyèsí, èmi bá lè pọ́n ní gbogbo ìgbà. Ọlọ́run ọba lè pọ́n lé. Káwọn máa dúpẹ́ lọ́wọ́ ọba aládé ní orílẹ̀-èdè wa. Ẹni tí ọba ti mọ kábíyèsí, Adéyẹyè Ẹnìtàn, Olúwa ni òde wọ̀nyẹn. Ọ̀jájá fìdí ẹ̀kẹ́ kalẹ̀, kọ́kọ́ ní òtútù, ó tún kọ́kọ́ rere máa Tóyìn, Kọ́ládé, Ìjẹ̀ṣà òṣèré, onílé òbí, òkèkèké, lásán bàbá wọn lóde ìgbàjọ, wọn bínú orí títí, wọn sáré kiri lórí Adéyẹyè Ẹnìtàn. Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan mọ́, mo fẹ́ kọ́ lọ bẹ́ẹ̀. Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ìṣẹ́jú 2 tẹ fún mi ti pé o, ọ̀ya ẹ̀wà máa gbé tòtò kù bọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Olùdáre, kábíyèsí ní kẹwàá kí àwọn ló kẹbá tí wá kí kábíyèsí tán ẹ máa wá bẹ̀rẹ̀. Ó yá, ẹgbà òkè àwọn máìkì sí wọn lọ. Ẹgbà ẹ fi máìkì kọrin lásán báyìí o.
Ajagun láti a kò sí nǹkan méjì, ó tún wá ní tẹ̀lé ọdún Òṣogbo. Nígbà wọn dé Òṣogbo báyìí, wọ́n ló ti gbéra. Ó dùn mí pọ̀ jù, ń gbọ́dọ̀ parọ́, ó dùn mí pọ̀ jù torí pé torí ẹ̀.
Ẹ jẹ́ ká lọ kí wọn báyẹn.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.